Global Doors. Thank you for making her a voice to the nations. Thank you for how many people she has been used to comfort, to bring healing, to bring hope to homes. Thank you. Some people in their dark season, you have used the voice of your daughter to help them to walk out of darkness into your marvelous light.
Bèbè Àbẹ̀bí ìwà ìbá jábọ́, ìbá tú láàrin ọjà, kí la bá ti ṣe. Ìjọ ìlẹ̀kẹ̀ Àbẹ̀bí bá já sọ́jà, ìjọ yẹn lóge Àbẹ̀bí ìwà ìbá tán. Àwọn tí wọ́n jálẹ̀kẹ̀ Àbẹ̀bí náà ni wọ́n fi bú Àbẹ̀bí wípé àbẹ́ òrí oge Àbẹ̀bí tán, ìlẹ̀kẹ̀ Àbẹ̀bí já sínú ọjà. Àbẹ̀bí kẹ̀rẹ́ ọmọọba, ọmọọba alágbàlá ńlá, ọmọọba oníyì ẹlẹ́yẹ. Ìwọ tó o jẹ́ kí bèbè Àbẹ̀bí wa ó já sọjà, ògo fókọ rẹ. Àmín o, ooo, àmín o, àmín, èè, àmín. Kórí ó má ṣe mí láláṣẹ dànù. Àmín. Kẹ́ni ẹlẹ́ni máa gbà ṣe èmi ṣe. Àmín o. Èdùà jọ̀wọ́ sìn mí débùté ògo o. Àmín. Àmín o. Àṣẹ.